TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Ẹ̀yin èèyàn wa ní gbogbo ibi tí ẹ bá tún ti lórí ọ̀fẹ́ tẹ́ ti ń wò wá, mo mọ̀ kí gbogbo wa o káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáyé, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Àràbà Tẹlifíṣọ̀n, ẹ káàbọ̀, ẹ kú bójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ yín. Mo sọ pé ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́, gbogbo àkókò yòówù tí ìbá bọ́ sí gbogbo ibi tẹ́ bá ti ń wò wá, gbogbo wa ni mo kí. Ọ̀rọ̀ kan ni mo sáré mú wá fẹ́yìn èèyàn wa. Ọ̀rọ̀ yẹn dẹ̀ jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ pé a ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lórí ẹ̀ látọdún tó kọjá. Ọ̀rọ̀ nípa alàgbà owó ń bọ̀ ni Ṣẹ́gun, ìyẹn custom officer tó jọmọ Yorùbá. Ibi tọ́rọ̀ yẹn ti bẹ̀rẹ̀, màá dá wa padà síbẹ̀ so that ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí á lè yé wa. Alàgbà yẹn ni mò ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ó níbi tí ọ̀rọ̀ ẹ̀ ti bẹ̀rẹ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, nínú oṣù kọkànlá lọ́dún tó kọjá níṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, níbi tí wọ́n ti ń gbìyànjú táwọn kan tí wọ́n ti ń kó epo refined, ìyẹn petrol, tí wọ́n ń kó lọ sáwọn orílẹ̀-èdè alámúlégbè wa. Tárákùnrin yẹn dẹ̀ dá wọn dúró wípé no, custom officer ni mí, anti-bunkering section ni mo wà, wípé òun ò ní gbà yín láàyè ẹ̀ ní képo yìí lọ. Ó lóun ò ní gbà wọ́n láàyè pé wọ́n ò ní jẹ́ kó kó epo yẹn lọ. Táìmù gbà yẹn, ẹ rí i pé àwọn èèyàn ò répo rà ń lù ú, àwọn èèyàn wọn répo rà ń lù ú. Wọ́n dẹ̀ ń kó àwọn epo yìí lọ sí Chad, Cameroon, Niger, gbogbo àwọn orílẹ̀-èdè alámúlégbè wa ni wọ́n ń kó epo yìí, ni wọ́n ń kó lọ. Alàgbà yẹn wá dá wọn dúró. Fọ́nrán yẹn gan bẹ́ẹ̀ ń bì yìí kí ọ̀rọ̀ tí mò ń sọ kó lè yé wa. Màá mú fọ́nrán yẹn wá, màá play ẹ̀. Alàgbà yẹn wá pariwo ta. Tẹ́ ẹ̀ bá gbàgbé, lórí ìkànnì yìí, mo make sure wípé mo ń monitor ọ̀rọ̀ yẹn bó ṣe ń lọ. Alàgbà yẹn ló wá pariwo ń sìn wípé ọ̀rọ̀ ti dójú ẹ̀ o. Ara àwọn nǹkan tó ṣẹlẹ̀ ńgbà tí wọ́n mú un ní wípé ó gbọ́ àwọn ọ̀gá lẹ́nu lọ́jọ́ tó ń dá àwọn mọ́tò ọ̀hún dúró, àwọn kí ni wọ́n ń pè é, àwọn mọ́tò ńláńlá tí wọ́n fi ń kó epo. Ọjọ́ tó dá wọn dúró, ó láwọn ọ̀gá kan ti ń pè òun, wọ́n ti ní kó ń fi wọ́n lẹ̀, ṣùgbọ́n wọn ò ní fi wọ́n lẹ̀. Ó sáà sọ̀rọ̀ lọ́jọ́ yẹn, ó ṣe fídíò yẹn, ó post ẹ̀. Ẹnìkan tó kàn tiẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ sọ pé má má post kínní, wàhálà ni ó mọ̀ dálẹ̀. Ó ní no, ẹ bá mi jù sórí social media. At the process ni wọ́n ní kán gbé wá l'Àbújá. Ìgbà tán gbé d'Àbújá, wọ́n detain ẹ̀. Ìgbà tó yá, ọ̀rọ̀ kan jáde tán sọ pé ah, bọ̀bọ́ yẹn orí ẹ̀ ò pé, ó dà pé psychologically kò wà okay, ó ní mental stuff. Ṣùgbọ́n ìgbà tí wọ́n detain ẹ̀ yẹn náà ni wọ́n gbé lọ sí hospital. Even tẹ́ ẹ̀ bá gbàgbé, mo ṣètò lórí tí mo fi result yẹn síbi, a ṣètò lórí ẹ̀ tán ní kò sí nǹkan kan tó ṣe, òpó wà okay o. Láti ìgbà yẹn ni wọ́n ti ń dá sí bálásìbolo. Ṣùgbọ́n ariwo tó wá fi ta sìn, ṣùgbọ́n kọ̀rọ̀ yẹn lè yé yín dáadáa, ẹ jẹ́ kí n play eléyìí fún yín kẹ́ lè get tí mò ń sọ.
Ọ̀yàn tó jẹ́ pọ̀ gá o, but èmi ni pé kí n fi gbogbo ìrìn àjò ilé ayé mi kí n fi jà fún country yìí, but tó bá ti sọ pé wọn ò gbà bẹ́ẹ̀, kí gbogbo wa ká pín, wọ́n fi iṣẹ́ òun lẹ̀ fún wọn sílẹ̀ tó kàn mí. Tó ti rí àwọn mọ́tò tí mo mú lélẹ̀, gbogbo wọn pátápátá mo dá wọn dúró. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ń pè mí lọ́hùn pé èmi pé wọ́n á fojú mi rí èèmọ̀ pé ọ̀gá ti ń pè mí. Mo ní kò sílẹ̀ tó kàn mí, máa fi iṣẹ́ òun lẹ̀ fún wọn. Mo ní ọ̀pọ̀lọpọ̀ certificate tó yẹ pé mo lè fi ṣiṣẹ́ l'abroad, mo lè fi ṣiṣẹ́ anywhere. Síbẹ̀ ẹ bàlújẹ́. Let's wait and see. Ó ní controller ń pè, controller ń pè ta ni èmi ẹ̀ ní soríire láyé. Kí Tinubu máa gbọ́, kó wo gbogbo bó ṣe ń bọ́ wọn fìyà jẹ gbogbo àwọn ọmọ Yorùbá. Ó ti rí wọn. Ibà mo wà, mo ti sẹ́ 11 years nígbà wọn ò gbé mi síbi kan tó darí mi ò sí sẹ́ńtẹ́kà, mi ò sí ní Àpápá, mi ò sí ní Sẹ̀mẹ́ border. Èmi máa ń defend the country. Ẹ wò ó, torí pé mo sọ pé kó má gbé epo lọ sí another country tí mo dẹ̀ wà ní anti-bunkery, so màá wá di pro-bunkery, mi ò lè ṣe láyé. Ẹ sọ tẹ̀mí gbogbo wọn pátápátá, wọn ní controller ń pè controller, kò ní da fún controller. Controller tó fẹ́ máa jí owó àbí tó fẹ́ máa jí epo tó ń fún mi ₦100 nù ẹni. And I put my job online. I'm a diligent Yorùbá man. Ṣe ti rí wọn bẹ́ẹ̀? Gbogbo àwọn mọ́tò yìí, wọ́n fẹ́ jí epo lọ sí Cameroon ni. Ṣe ti rí wọn? Wọ́n fẹ́ jí epo lọ sí Cameroon. So ti rí wọn bẹ́ẹ̀? So tó bá pa mí, if they kill me, you people have to understand that this is the conspiracy from the pit of hell. Are we one? No. Have to look at it. Thank you.
Facebook straight, post it online.
Good. Ṣé ẹ̀yin èèyàn, ẹ ti ríbi tí ọ̀rọ̀ yẹn ti bẹ̀rẹ̀ báyìí? Ẹ rí i pé èèyàn kan wà lẹ́gbẹ̀ẹ́ alàgbà yẹn lọ́jọ́ tó ń sọ̀rọ̀ yìí wípé, ah, wàhálà lélẹ́yìí o, ṣùgbọ́n lòun ò kí ẹ̀ pé tí wọ́n bá fẹ́ ṣe kí wọ́n ṣe. Àtìgbà yẹn ni alàgbà yẹn ti wá wọ wàhálà. Now, wọ́n kọ́kọ́ fìgbà kan wọ́n ló lárùn ọpọlọ, pọ́pọlọ ẹ̀ ò pé, wọ́n detain ẹ̀. Ẹ má gbàgbé o, láti November last year 2002 ló ti wà lórí case yìí. Ọ̀rọ̀ ò tí ì wá parí o, ó sì ń lọ síbẹ̀ o. Now, alàgbà yẹn ló wá pariwo ń tà ń sìn wípé gbogbo ayé, ẹ gbà mí o. Ṣe rí ètò tẹ́ ń wò, gbogbo ẹ̀yin èèyàn, mo fọlọ́run bẹ̀ yín, ẹ má gbàgbé pé arákùnrin yìí, ọmọ tiwa ni, ọmọ Yorùbá wa ni. Ṣe rí ibi tá a dé, a gbọ́dọ̀ fẹ́ràn àwọn tiwa o, a gbọ́dọ̀ defend alàgbà yìí, Ṣẹ́gun John Owónbọ̀. A gbọ́dọ̀ ṣe kí ni? A gbọ́dọ̀ defend ẹ̀, torí tẹ́ bá wo nǹkan tó ṣe lọ́jọ́ yẹn, tó bá jẹ́ pé ìlú tí wọ́n mọ tí wọ́n ń ṣe ni, kódà ó yẹ kó gbà award lórí ẹ̀ wípé no, even kì í ṣ' award nìkan, ó yẹ kí wọ́n promote ẹ̀ wípé, ah, ọmọ gidi ni ọ́, irú àwọn tá à ń wá rèé. Ṣùgbọ́n lórí ipò sòótọ́, òun ló wọ wàhálà sí, òun ló wọ wàhálà sí. Now, gbogbo wa gbọ́dọ̀ máa pariwo. Ẹ máa share fídíò yìí. Ìdí tí mo tún fi wá wálẹ̀ nírè o. Ẹ wá gbọ́n tálàgbà yìí ní tó tún wá sọ báyìí. Ẹ tún gbọ́n tó sọ ní tó ń ṣẹlẹ̀ lọ́wọ́.
John Owónbọ̀. Mo wọnú iṣẹ́ yìí ní 2009 as a cadet. So I'm superintendent of Nigeria Customs officially. Nígbà tí mo pariwo bó ń ṣe ń jí epo orílẹ̀-èdè Nàìjíríà tó ti subsidize for the benefit of Nigerians. Báwo níjọba ṣe subsidize epo táwọn kan wá jí in the name of having some people, influential people, the power that be, ẹ wá lọ ń tà ní another country, yà wá máa jẹ àwọn èèyàn tẹ́ torí ẹ̀ subsidize? Ṣé ẹ mọ reason tó fi ń pè kan ní subsidy ni? Reason tó fi Nàìjíríà subsidize epo yẹn so that ìyà ò ní jẹ àwọn mẹ̀kúnnù tó bá ní ìdí epo, wọ́n lè kò ní ní wọ́n lára láti rà, but wá jẹ́ àwọn olówó náà ló wá take advantage situation yẹn. Nígbà tí mo gbọ́dọ̀ ti dé stage kan, èmi ò lè gbà á mára mọ́, nítorí pé wà ẹlòmíín wà ó lè máa forí balẹ̀ nínú church, nínú mọ́sálásí àbí nílé aláwo wọn, ẹ̀mí wọn kò jọmọ́ tọ́lọ́run àtọ̀. They want the rich to be getting richer at the expense of the citizen of the country. So èmi dẹ̀ pariwo síta, but àtìgbà tí wọ́n ti pariwo síta yẹn, gbogbo nǹkan tó wà lábẹ́ ọ̀run làkókò wà fún. Ìyà tó jẹ mí kò ní jẹ àwọn ọmọ mi, but gbogbo àwọn èèyàn tó fìyà jẹ mí, ìrandíran wọn, àwọn àtàwọn ọmọ wọn máa jẹ ń bẹ̀, nítorí pé Ọlọ́run mọ̀ pé òótọ́ lèmi ń sọ. So on that note, ó ti pé oṣù 8 ńsìn wọ́n ti gbé mi sí headquarter ní Wuse Zone 3. Èèyàn tí ò bá ti ní èèyàn tó lè jà fóun, ọlọ́mọ tí ò bá, ọmọ tó bá máa légbò ẹ̀yìn, ọmọ tí ò níyà kì í dágbò ẹ̀yìn. But gbogbo nǹkan sùúrù ni. Béèyàn bá ti ní sùúrù, ohun tí ò tó ń bọ̀ wá sẹ́kùn. Sùúrù náà máa ń ṣe òkúta jiná. Ọgbà tí mo ti wá rí i pé bàbá wa Bọ́lá Ahmed Aṣíwájú Tinubu tó ti wọlé, mo wá rí i pé àwọn kan wà tó yẹ pé ó wá jẹ́ kí fídíò yẹn kó máa trend padà, nítorí pé gbogbo ìgbà yẹn tí incident ń ṣẹlẹ̀, àárẹ̀ èèyàn tí ò pè mí, àárẹ̀ èèyàn tí ò mọ bí mo ṣe ń ṣe jíjẹ mímu mi ní headquarter, kò sí èèyàn tó béèrè. And èèyàn tó bá dẹ̀ ti wá nílùú kò kí ń dá orin o, nítorí pé anybody ò lè róúnjẹ gan fún mi bẹ́ẹ̀ kí n jẹ́, because one, mo mọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ pé they are desperate and they are part of bunkery cartel. They ready to kill me at all costs and getting rid of me, but wọ́n gbàgbé pé igbá náà máa ń pa ẹnìkan ipa o. Gbogbo àwọn Afẹ́nifẹ́re mi lórílẹ̀‐èdè Nàìjíríà, ibi tí ìṣẹ̀lẹ̀ ń ti ṣẹlẹ̀, wọ́n ti ní kí n máa padà lọ síbẹ̀. Gẹ́gẹ́ mo ṣe ń ṣe lọ sọ lọ, so láti November last year tó ti gbé mi wá sí headquarter yẹn and.
Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, ẹ máa bá mi pín ètò yìí, ẹ jẹ́ kí ètò yìí kó rìn dáadáa. Ẹ rí i pé alàgbà yẹn pèdè kan, ó pèdè kan.
Kí dẹ̀ lè dè tálàgbà yìí? Kí lè dè tó pè? Èdè tó pè ní wípé n tójú alàgbà rí, ó ló ti pósù 8. Ẹ rí pé mi náà ò ṣe mistake, láti November níṣẹ̀lẹ̀ ẹ ti ṣẹlẹ̀. Ẹ wá wò ó, ó ní n tí ojú òun rí, ó lóun wá rí wípé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó ti dàrẹ báyìí, which means wípé àwọn kan tó wá ń gbé fídíò yẹn káàkiri pé kíyàwó má bàa ṣe kíni, kó má bàa jẹ òun gbé. Now, àwọn wo ni wọ́n ń fìyà jẹ alàgbà yìí tá à ń sọ̀rọ̀ yìí? Ṣe báwọn tó lọ ni? Ṣe báwọn tó lọ ni? Àwọn kàbá kan dẹ̀ wà tó jẹ́ pé inú kán máa kó epo jáde. Ṣé bẹ́ẹ̀ rí n tó ṣẹlẹ̀ ńlùú àyè? Ṣé bẹ́ẹ̀ rí n tó ṣẹlẹ̀? Àwọn kàbá kan wà tó jẹ́ pé inú kán máa kó epo jáde yìí, ibẹ̀ làwọn ti ń jẹ wọn ò kẹ́. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ ńlùú ń sìn, ẹ wo ohun tó ṣẹlẹ̀ ńlùú ń sìn, gbépo wọn gógó. Now, kí ni láríjà ariwo tèmi ń pa? Gbogbo wa, we have to rise. A gbọ́dọ̀ dìde. Ẹ jẹ́ kí fídíò yìí gan kó dé ọ̀dọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, torí ìyà ò gbọ́dọ̀ jẹ́ arákùnrin yìí gbé o. Yes, ìyà ò gbọ́dọ̀ jẹ́ gbé. Ṣebí torí ká má jí epo kó lọ mọ́, ṣebí n tó sọ nìyẹn tó wọ wàhálà sí. Ṣé èèyàn tó máa ń sòótọ́, ṣé olóòótọ́ ò wá tún kò lẹ́ní báyìí? Olóòótọ́ ló wá ń jìyà báyìí. Àwọn tó jẹ́ pé wọ́n ń jalè, àwọn tí wọ́n jọ gbogbo èèyàn, gbogbo ẹni tí ò fẹ́ kí alàgbà Ṣẹ́gun Owónbọ̀ kíyà yìí ó jẹ́ gbé. Ẹ mọ́ bá mi pín ètò yìí kó rìn dé gbogbo ibi tó bá yẹ kó rìn dé. Ẹ má wàá gbàgbé, ó pèdè kan, ó níbi tí wọ́n ti gbéhùn, tí wọ́n ti gbéhùn pẹ̀lú gbogbo tí wọ́n fojú alàgbà yìí rí, ibi tí wọ́n ti gbéhùn kúò. And according to him, according to the message now, wọ́n ní kó padà síbẹ̀. And according to the information tá a gbọ́, wọ́n lẹ́ni tó wà ńbẹ̀ ṣe rí plan tán ní fún máa yìí, plan tó lágbára ni. If care is not taken, kọ́lọ̀ má jẹ́ kí máa yìí, kọ́lọ̀ má jẹ́ ó lọ sí i. Torí ẹ̀ ló fi jẹ́ pé gbogbo wa, ẹ jẹ́ á pín fídíò yìí kó rìn dáadáa. Ẹ mọ̀ bá mi ṣíà ẹ̀ kó dé gbogbo ibi tó yẹ kó dé. Sẹ́yìn ń sòótọ́ kó tún di wàhálà ni? Ẹ jẹ́ kí n jẹ́ ẹ gbọ́ síwájú sí ẹ̀yin ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń lórí ọ̀fẹ́ tẹ̀ ń tí ọwọ́ yín ń tẹ fídíò yìí. Ẹ má gbàgbé, ẹ má bá mi pín, ẹ má bá mi pín, ẹ má bá ń pín. Ẹ jẹ́ ó rìn. Ẹ jọ̀ọ́, mo fi orúkọ Ọlọ́run mo fi bẹ̀ yín. Ẹ jẹ́ ó ṣe kí ni? Ẹ jẹ́ ó rìn dáadáa.
Kó lọ́ra ẹ̀mí mi bẹ́ẹ̀ ni tí bá ṣẹlẹ̀ sí mi, so kẹ́ lè máa bó ṣe ń lọ. Ààbò Ọlọ́run tó dájú á wà lórí gbogbo wa. Orílẹ̀-èdè Nàìjíríà ò ní bàjẹ́ o, ilẹ̀ Yorùbá ò ní dàrú. Àwọn ọba aládé aládé kádé kó pẹ́ lórí. DCG Abakura, Deputy Controller General Abakura, pé kí n padà sí kọ́ pa ẹnìkan ipa o. Gbogbo àwọn Afẹ́nifẹ́re mi lórílẹ̀-èdè Nàìjíríà, ibi tí ìṣẹ̀lẹ̀ ń ti ṣẹlẹ̀, wọ́n ti ní kí n máa padà lọ síbẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe ń ṣe lọ sọ lọ, so láti November last year tó ti gbé mi wá sí headquarter yẹn, and ibẹ̀ mo wà láti gbà yẹn. So by this weekend now, based on the instruction of the DCG Abakura, Deputy Controller General Abakura, pé kí n padà sí command mi, command ibi tí nǹkan yẹn ti ṣẹlẹ̀. So kí gbogbo yàn kó máa monitor gbogbo nǹkan tó bá máa ṣẹlẹ̀ thereafter, torí pé mi ò mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ ńbẹ̀, nítorí pé professionally, tó bá ti jẹ́ uniform, bá ti jẹ́ iṣẹ́ ọlọ́pàá, iṣẹ́ sójà, iṣẹ́ custom, bí nǹkan bá ti ṣẹlẹ̀ níbì kan, wọ́n máa post officer yẹn, wọ́n nígbà kó padà lọ síbẹ̀ bọ̀. Wọ́n ní kí n padà lọ sí Bauchi yẹn. So tó bá di weekend, èmi náà máa lọ sí Bauchi. Wá di Monday, máa lọ report fún controller ọmọ Yorùbá tó ní kí n lọ bá ń bẹ̀, Controller Adélájà is acting controller. So màá lọ ọ̀tẹ̀ nǹkan lọ́run kó lọ́ra ẹ̀mí mi bẹ́ẹ̀ ni tí bá ṣẹlẹ̀ sí mi. So kẹ́ lè máa bó ṣe ń lọ. Ààbò Ọlọ́run tó dájú á wà lórí gbogbo wa. Orílẹ̀-èdè Nàìjíríà ò ní bàjẹ́ o, ilẹ̀ Yorùbá ò ní dàrú. Àwọn ọba aládé aládé kádé kó pẹ́ lórí. Gbogbo àwọn pásítọ̀ àtàwọn imam àtàwọn àfáà wa àti gbogbo àwọn onínúure tó fẹ́ kó orílẹ̀-èdè Nàìjíríà kó gòkè àgbà, tí yín ò ní bàjẹ́ o.
Èmi ọmọ yín Ṣẹ́gun ọmọ Alice tó ń ṣiṣẹ́ pẹ̀lú Nigeria Customs Service, tí mo pariwo bí àwọn kan wà tó ń ṣe kóra wọn jọ, tó ń ṣe ń jí epo tí orílẹ̀-èdè Nàìjíríà bá ti subsidize, tó.
Máa lọ ń tà ní Cameroon ńgbà yẹn. November ọdún tó kọjá, wọ́n ti lo agbára tiwọn, wọ́n ti fi gbé mi sí àtìmọ́lé. But nǹkan tí fẹ́ kí gbogbo yín mọ̀, gbogbo wa la dágbádá kú o. Mi ò sì lè wá kúrò lè kì í jó ilé bàbá ẹ̀. Mo pé gbogbo àwọn orí aládé tó ń bẹ ńlẹ̀ Yorùbá, kábíyèsí o, mi ò pè yín níbi o. Ẹ bá gbogbo àwọn èèyàn sọ̀rọ̀.
Ẹ̀yin èèyàn, ẹ ti gbọ́ ọ̀rọ̀ tí alàgbà owó ń bọ̀ tí wọ́n sọ báyìí wípé tá a bá ní ká wo òfin tó derú iṣẹ́ táwọn ń ṣe yìí, wípé irú ibi tí station téèyàn bá wà tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀, pé according to the law, pé kò yẹ kí wọ́n dá nìyẹn padà síbẹ̀. Ẹni ṣùgbọ́n bọ́rọ̀ ti jẹ́nsìn wípé ibẹ̀ náà ní kò ń padà sí o, pé ẹni tó dẹ̀ wà mẹ́pọ̀ ọmọ Yorùbá ni, pé ṣùgbọ́n ẹ̀mí wọn ò dé, torí ẹ̀ ló ń ṣe kíni, ló ń ṣe ké gbàjarì sí gbogbo ayé pé tẹ́ni tí ń bá ṣe wọn o. Ṣẹ̀dẹ̀ mọ̀, tẹ bá wò àárín yẹn dáadáa, bí ìgbà tó yẹ pé ọmọ náà là ń rán síná ẹ get ò ní wọ́n fi náà fẹ́ fi bẹ̀ yẹn ṣe. Tí nǹkan bá kàn tiẹ̀ ṣe, wọ́n á ní ṣe bẹ́ẹ̀ tó lọ bá ń bẹ̀ náà ṣe bọ́ ọmọ Yorùbá ni, nǹkan jọ máa rán fúnra wọn. Ẹ get. Ẹ jọ̀ọ́, gbogbo èèyàn, ẹ má bá mi pín fídíò yìí kó go viral. Alàgbà yìí, ẹ̀yin ò gbọ́dọ̀ sòótọ́ kó tún wá gbabẹ̀, kó tún wá di, kó tún wá wọ wàhálà. Irú àwọn tó yẹ ká máa celebrate rè. Yes, tó bá jẹ́ pé orílẹ̀-èdè tó ń mọ tán ń ṣe ni, irú àwọn tó yẹ ká máa ṣe kíni, ká máa celebrate rè. Ẹ má bá mi pín, ẹ jẹ́ ó go viral. Ẹ máa pín gbogbo orí Facebook, ẹ jù síbẹ̀, orí WhatsApp, gbogbo ibi tí internet, ibi tó wá àwọn èèyàn sáà ti lè rí, bó jẹ́ Twitter, ẹ máa share ẹ. Ẹ jẹ́ àràn alàgbà yìí lọ́wọ́ kíyà yìí ó má jẹ gbé torí pé ó sòdodo. Séèyàn tún sòdodo kó wọ wàhálà ni? Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ gbogbo èèyàn pátápátá, irú ẹ̀yà tó wù tí ì bá jẹ́, irú èèyàn tó wù tí ò bá jẹ́, ẹ bá wa share ẹ kí ètò yìí kó rìn, kó dé gbogbo ibi tó yẹ kó dé. Lágbára Ọlọ́run, àwọn ọmọ tiwa náà ò ní wọ gàù láṣẹ Èdùmàrè. Àwọn ọmọ wa náà ò ní ṣiṣẹ́ ṣe, àwa gan fúnra wa, àwa náà ò ní ṣiṣẹ́ ṣe, àdá ọba ọkọ ọba kò ní sá gbogbo alẹ́sẹ̀ lágbára Ọlọ́run. Báà náà dẹ̀ ṣe ń ṣe tá à ń gbìyànjú láti ran arákùnrin lọ́wọ́, tiwa náà dá láṣẹ Èdùmàrè. Mo kàn ní kí n sáré fún wa ní update yẹn lórí ọ̀rọ̀ alàgbà Ṣẹ́gun Owóǹbọ̀, níbi tí ọ̀rọ̀ ẹ̀ dé dúró, gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí wọ́n yí pé láti ìbẹ̀rẹ̀ náà láti ń tẹ̀lé ọ̀rọ̀ yẹn bọ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìlérí wa tá a ṣe pé bó bá ṣe ń gbọ́ tuntun lórí ẹ̀, á jẹ́ ká máa gbọ́, òun la mú wá láti fíìlì fún yín. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ tí ì darapọ̀ mọ́ wa lórí ìkànnì yẹn, má gbàgbé ẹ subscribe sórí ìkànnì wa, ó ṣe kókó, ó ṣe pàtàkì. Tẹ́ bá ti subscribe sórí ẹ̀ tán, ẹ rí kinní kan bí agogo wájú ẹ, tẹ notification bell yẹn, a máa notify yẹn anytime tá a bá fi fídíò tó tá a bá ń ṣe live show wa lọ́wọ́, á jẹ́ kẹ́ ẹ máa mọ̀. Ẹ tó bá tún dìgbà míì, báwọn update míì tó bá tún tẹ̀ wá lọ́wọ́, á tún mọ̀ mú wá fẹ́yìn yẹn wa. Ẹ ṣe ń tẹ̀ ń wò wá o, yóò dáa fún wa láṣẹ Èdùmàrè. Ó dàbọ̀, ó dìgbà kan náà.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.